عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. صلاة وسلاما على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحابته الذين أحيوا سنته على طول المدى، ثم ما بعد. Mo kí bàbá wa Mufti Diyar.
حياته.
Ẹ dákun, àwa tí a wà níbí ní ọ̀sán yìí, èyí tí ó wù mí kí á mú lọ lé ni pé gbogbo ohun tí Ọlọ́run ọba ṣe ní kárí ilé, ó yẹ kéèyàn mọ iye ẹ̀. Gbogbo ohun tí ọba jẹ́ kárí ilé, oore yìí bò háyà púpọ̀, ẹ lọ bẹ̀rù náà ríru ẹ̀, ẹ tún lọ bẹ̀rù náà ríru ẹ̀, èyí ò kárí ilé nù. Àmọ́ oore tọ́lọ́run ọba ṣe ní kárí ilé, ó yẹ kéèyàn mọ iye ẹ̀. Ẹ dákun, mo fi sí abẹ́ hadith kudusi tí mo fẹ́ ká mú lọ lé ní ọ̀sán yìí. Idha ata'ani abudi raditu anhu. Ó wá ní wa idha raditu anhu baraktu fihi wa fi atharihi. Bó ṣe dùn tó yìí, bó ṣe dùn tó yìí, lọ́dọ̀ àwọn onímọ̀ wọ́n wá trace ẹ̀ pé ń bo ló ti wá. A wá di pé àṣà àwọn tó bí wa lọ́lọ́run ṣe àlùbáríkà fún tọ́pọ̀ yìí. Bàbá Mufti Diyar, mò ń gbé títí wọn lẹ́nu pé káyọ̀ǹda èmi kí n má sọ̀rọ̀, torí pé àwọn náà ní alimudiful akbar fi hadhihi al-aflati al-mubarakati al-maimuna. Tálà lẹ́jọ́ àgbà níbi tá a wà yìí, bàbá Mufti ni. Òun mo sọ pé gbogbo orí tọ́lọ́wọ̀n bá ṣe ní kárí ilé, èèyàn máa jowó ẹ̀ ni. Èwo ló dé ibi wọ́n ti bí ní bàbá àáfàá ni wọ́n nílé ìyá àáfàá ni wọ́n, èsì ẹ̀yìn nìkan ni. Bàbá wo láti gábàsì síyàn mọ́ tíbi tá a wà yìí wà láàrin ẹ̀ méjèèjì náà lọ́lọ́run kó fún mi. Wọ́n gbé láti ilé bàbá ó délé ìyá. Ẹ dákun, gbogbo èyí tí ń pa nítàn yẹn tí ọba yẹ kọ́ wá rí mi náà. Idha ata'ani abudi raditu anhu. Ẹ dákun, ẹ jẹ́ arántí àwọn bàbá náà tí wọ́n ṣe wàhálà tá à ń jẹ́ àlùbáríkà wọn. Idha ata'ani abudi Raditu anhu.
raditu anhu.
Bẹ́rù mi bá ṣe tèmi, àwọn bàbá yẹn ṣe wàhálà, àwọn ìyá yẹn náà ṣe wàhálà. Àwọn ìyá tí wọn ò mọ Tantalizer, tí wọn ò mọ Shoprite, kódà a máa sọ pé àwọn ìyá wo, àwọn ìyá tó ṣe pé primitive ideas, wọn ò lajú, wọn ò gbé wọn lọ Tantalizer. Ìyá tí ò lọ Tantalizer ló bí mufti.
Idha ata'ani abdi raditu anhu.
Ulaika qaumun wa in banaw ahsanu libina.
Ulaika qaumun.
Bàbá àfọwọ́sẹ̀, ẹ dàpọ̀, ẹ má bínú.
Ahsanu libina.
Wa in ahadu awfu wa in aqadu shaddu.
Wa in ahadu awfu wa in aqadu.
Shaddu.
Wa in aqadu shaddu.
Bàbá wa Jánẹ́sì náà wà níjòkó yìí, ẹ dákun, ẹ má bínú, mo fẹ́ gbé tọ́fíìsì lẹ̀ díẹ̀ ni. Torí níta jẹ lọ́nà làwa lọ bẹ̀ bí tá a padà darí sí náà ni. Idha ata'ani abudi raditu anhu. Àti lọ ayé débi pé tó bá wù kálukú ọ máa ṣe. Kódà tó bá ṣe kóbìnrin náà ni tó bá wù ọ máa ṣe. Àmọ́ tó bá ṣe pọ̀ bẹ́ẹ̀ ọ̀fẹ́ bírí mufti yìí ṣe bóòlù ya mufti náà ti ṣe lọ́dọ̀dẹ̀ ọkọ ẹ̀. Àwọn ìyá tí wọ́n lọ ayé pẹ̀lú primitive ideas. Wọn lajú náà, kí ni wọ́n ń pè ní Kilimanjaro, wọn ọ̀rọ̀kùnrin gbé wọn lọ.
Ulaika qaumun in banaw ahsanu al-bina.
Allahu akbar, Allahu akbar. Wa in ahadu awfu wa in aqadu shaddu.
Awfu wa in aqadu shaddu.
Kò síbi tá a lọ nílẹ̀ Lárúbáwá, gbogbo ẹ̀ la lọ. Bàbá ni a máa kà ẹsẹ̀ mufti ti ẹ̀gùn púpọ̀.
Bàbá ni a máa kà á méní méjì mẹ́ta. Bí mo ti dóyà á kà tó 14. Gbogbo bá ti wá lọ́hún náà tuntun wo la mú dé? Ààrí tuntun kan mú wá ní táwọn bàbá yẹn ṣe kalẹ̀ náà la tún bomi sí.
أولئك قوم إن بنوا أحسنوا البناء.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
وإن عادوا وإن عادوا أوفوا وإن عقدوا شدوا.
Wa in ahadu awfu. Allahu akbar. Ẹ dákun, àṣírí ẹwà wọn náà nìyẹn. Àwọn tá a wí ulaika qaumun wa in banaw ahsanul bina.
أولئك قوم إن بنوا أحسنوا البناء.
Gbogbo tí wọ́n máa kalẹ̀ ń jẹ́ wọ́n ti máa kalẹ̀ kò yinrin títí dì sìn. Wa in ahadu awfu. Àwọn bàbá tá a wí yìí tábà láwọn ń ṣe nínú lẹ́ngbà tẹ́nìkan kan ò sí ń bẹ̀, bàbá dé ta náà wọ́n máa ṣe.
وإن عادوا أوفوا وإن عقدوا شدوا.
Allahu akbar. Idha ata'ani abudi raditu anhu. Bẹ́rù mi bá ṣe tèmi Ọlọ́hun, raditu anhu, èmi Ọlọ́hun wa yọ́nú sí i. Ẹ wọ àwọn bàbá jọ́nà lọ́hùn níbo láti bá wọn? Sàṣà náà láti bá wọn. Sàṣà náà láti bá wọn. Wọ́n sì mẹ́kọ́ láàárọ̀ pẹ̀lú kàngú. Èyí tó dáa jù ní oúnjẹ tán máa jẹ náà ní túwó àti gbẹ̀gì. Wọ́n tún wá forí sí i. La ilaha illallah. La ilaha illallah.
أحسنوا البناء.
Bàbá Musa báyìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Allahu akbar.
أوفوا وإن عقدوا شدوا.
Ẹ dákun, ẹ jẹ́ wá wo ogun tí wọ́n bílẹ̀ àwọn bàbá tá a wí àtàwọn aya jọ́nà lọ́hùn. Ẹ̀wọ̀n tí wọ́n bílẹ̀, kí làwọn ń bílẹ̀ lónìí? Wọ́n bẹ́ ń gbòòrò àwọn ọmọ yahoo. Ẹ dákun, àlùmọ́ Nabi Muhammad. Àní tájà sí níjòkó yìí, ẹ jẹ́ arántí àwọn tàná. Àwọn tó ṣe pé tí wọ́n bá wí fọ́lọ́hún pa wọ́n ń ṣe ní kọ̀kọ̀rọ̀ náà wọ́n máa ṣe ní gbangba. Ní tá a fi wá tẹ̀lé wọn ni pé kò sí ní tá a ṣe tí ò ní lẹ́san. Ẹnu bàbá wa Lájí Àgbà mo ti gbọ́.
رحمه الله.
Wọ́n ní bàbá kan ń bọ́ ọmọ ẹ̀wí lọ́wọ́. Ọmọ yẹn ṣe bàbá ẹ̀, bàbá wa mú bílálà yẹn wọ́n nà. Ọmọ yẹn kò ṣe méní kò ṣe méjì, ó fa bàbá ẹ̀ lẹ́sẹ̀. Ìwọ̀n ń fa bàbá lọ, ìwọ̀n ń fa lọ. Ńgbà tó fa bàbá yẹn débi kan nu lé wọn, bàbá yẹn wá ní ó tó, ó tó má fèèní sí ibi tóun náà mọ́ fa bàbá àwọn dé ni. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.